Sọ̀rọ̀ nípa gómìnà tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Senator Adémọ́lá Adélékè. Ó dẹ̀ ti wọ orí àlééfà ńsìn. Ibo ló wá ń lọ báyìí? Ibo ló wá já sí?
Ẹ àti sọ àrùn gbèsè yẹn kò lè parí ẹ.
Ọkùnrin
Kò lè lọ́dún 4 ń bẹ̀. Advice mi lè sọ fún sìn bó ṣe wáyé, tó bá ṣe, tó bá dàbí January, kó wá nǹkan ṣe sí ìlú ẹ̀ lárọ̀gùn, wọ́n rí kó rí nǹkan ṣe.
Ẹdẹ.
Ẹdẹ ẹ̀, so kó wá nǹkan ṣe sẹ́dẹ, kó rí kó ṣe nǹkan kan, kò lè lọ́ǹgì kankan, kò sí, gbogbo wọn ló ń lọlé.
Ṣé
Gbogbo àwọn gómìnà yẹn pátápátá ló ń lọlé.
Wọ́n máa lulẹ̀ gbẹ̀yìn ni.
Gbogbo wọn pátá náà ń lọlé. Kí ló sọ fún yín?
Ẹnu gbọ́n náà lọ.
Torí kò sí sí president. Lẹ́yìn ìgbà tó sí president, bó gómìnà ńkọ́? Kò sí sí bó gómìnà.
Adégbòyèga náà Òun náà kò sí nǹkan.
Ẹni
Adégbòyèga tó kúrò bẹ́ẹ̀ náà, òun náà ń ṣeré ni.
Ní
Adégbòyèga tó kúrò bẹ́ẹ̀.
Àdúgbò ẹ̀ níbo ló ń ṣe?
Ó lóun padà wá, ó sọ fáwọn ará Ọ̀ṣun pé òun padà bọ̀.
Ẹ gbà, gbogbo wọn pátá ló ń lọlé wọn. Mo ti sọ fún ẹ, Sanwó-Olú tó wà ń bí ń lọ. Mo ti sọ fún ẹ, Akérédolú tó wà wúlò, gbogbo wọn pátá ló máa padà lọlé.
Tani wọn máa fi sílẹ̀ tán bá kúrò?
Ẹ́?
Tán bá kúrò, tani wọn máa ṣe gómìnà?
Nígbà tí o bá sí president, tí wọn ní túbọ̀ ṣé ìgbà ayé Abíọ́lá, ńgbà tí o sí president ńkọ́? Ṣé olúkà kò wọlé ẹ?
Kékeré pé lógun bọ̀.
Bó bá da January, ẹ̀ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀, kò jù yẹn lọ. Bó ṣe fẹ́ rí bọ́n, gbogbo ẹ̀ máa ṣe pín sí ẹ̀gbọ́n lọ́jọ́ yẹn. Bọ̀tí nǹkan tèmi mọ̀ ni pé kò sí president inú wọn tó ti yẹ yín. Gbogbo wọn wá. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ nígbà tó ń gba fọ́ọ̀mù, bọ́lọ́run sọ pé kẹ́ ẹ lè mọ àwọn amúrọ̀bà Nàìjíríà tó fi báyìí ń kówó. Gbogbo àwọn amúrọ̀bà lẹ́ ń wò yẹn.
Àwọn ₦150 million fọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ Gbogbo wọn nìyẹn. Àwọn amúrọ̀bà ló ń ṣe gbogbo. Ọlọ́run ti sọ kẹ́ ẹ lè mọ àwọn amúrọ̀bà. Gbogbo àwọn tó campaign ní amúrọ̀bà ni wọn, kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́nú wọn. Ta ni o?
Tó máa fún ìrìn agolo rẹ̀ sí i, tó tún wá singlet.
Lọ́ fi face cap sí, àǹkárá.
Tó ń pè àǹkárá.
Tán pín búrẹ́dì sí.
Ṣé káwọn èèyàn gba àbíkọ́?
Wọ́n wá ṣe sàárà ni, wọ́n wá ṣe sàárà náà ń ṣe, wọ́n ṣe sàárà ni. Ṣèbó owó tó ń jí náà, ṣèbó owó tó ń jí ni, ṣé owó bàbá wọn ni? Owó yín náà kò so. Ṣé o lè ṣiṣẹ́ ara ẹ̀, kó o ṣiṣẹ́ oògùn, kó wá máa ná yànfùyànfùn ẹ́? So bó ṣe rí nìyẹn. Amrọ̀bà ni wọn, owó wa náà ni. Salary wo náà ń gbà tí gbogbo wọn pátá wọn ṣiṣẹ́, wọn ṣe gbogbo? So owó wa náà ni.
Ewu ń bẹ lóko ló ń gẹ́nìyàn.
So ẹ̀fìn yẹn àti sọ kọjá, kò sí president inú wọn o, àti Tinubu o, àti Àtíkù o, àti Òbí o, àti Gágásó o, gbogbo wọn pátá, kò sí president inú wọn.
Àti Sowore.
Bá yẹn ò tẹ̀ níbì kan lọ, wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ Sowore.
Ọmọ Abíọ́lá ń kọ́.
Níbo ló fẹ́ lọ?
Bóyá Nàìjíríà ti lè.
Àfáàjọ náà ń bèrè ràn ẹ̀ èèyàn àti sọ fún yín, kò síbi tí kankan lọ nu wọn bẹ́ẹ̀. Wọ́n wá náwó dẹ, wọ́n wá àwọn tí àwọn kan nínú bọ́lọ́run ṣe dálé ayé. Mò ń sọ fún yín o, nínú ìbò tán, nínú campaign tí wọ́n ṣe, ibẹ̀ làwọn kan tó máa ṣe rere, àwọn kan á ṣe orí burúkú ń bẹ̀. Ibẹ̀ lómi tí máa dìde tó máa dolówó. Bí tẹnìkan ò bàjẹ́, tẹnìkan ò dáa. Bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n wọn ò ní nígbàgbọ́ o, torí àwọn wòlíì ń sọ fún wọn, àwọn àfáà tó ń gbàgbọ́ lọ́wọ́ wọn, tó ń ké kinní fún wọn wà pé wọ́n náà máa wọlé. Àwọn kan kóra wọn jọ nìbàdàn, wọ́n ń ṣàdúrà.
Àwọn kan tiẹ̀ ní pé ká bá ń sọ̀rọ̀, kẹ́ gbàdúrà fún Tinubu.
Àdúrà kò ní àdúrà. Mo ti sọ fún yín pé tí Tinubu bá fẹ́ wọlé, màá ti ránṣẹ́ sí pé kó wá bá mi ilé, kì í ṣe pé máa lọ bá.
Ẹgbẹ́ Ọlọ́run ti kàn sí pé aṣọ.
Bẹ́ẹ̀ ni, màá ti ránṣẹ́ sí àdẹ̀wá pé kó wá rí mi o.
Ọmọ
So màá dẹ̀ sọ fún ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí. Yorùbá ni Yorùbá lèmi tí ó ti ń sìn. Tó bá fẹ́ wọlé, màá sọ fún yín pé ó máa wọlé. Tẹ̀bí Yorùbá bá wà ń bẹ̀, tẹ̀bí Yorùbá wa náà ni. Kò sí nínú gbogbo wọn, mi ń ṣe olóṣèlú, kò sí kankan president wà nù wọn.
Bàbá, ìgbàgbọ́ àwọn ẹ̀sìn kan ni pé tí nǹkan ò bá sínú kọ̀dọ̀ kádàrá èèyàn, pé tí èèyàn bá fi àdúrà jagun, Ọlọ́run lè padà kó fi sínú kádàrá ẹ̀.
Irọ́. Nǹkan tó bá yàn wá, tẹ́yàn bá yan owó wá, tó bá lọ ṣe oògùn owó, á yàwó tàbí kó kú. Nǹkan tó bá yàn wá, kí mo fẹ́ sọ fún ilé ni, tí àwọn ẹlẹ́mìí òkùnkùn bá dí lọ́wọ́, òun lẹ lè fàdúrà túnṣe o. Nǹkan tó bá yàn wá, kò sí àdúrà ẹ̀.
Irọ́ ni.
Irọ́ là ń pa, wọ́n á máa tàn ẹni.
So a lè bí Ọlọ́run pé Ọlọ́run o.
Báwa fẹni síbẹ̀.
Ẹ ní sùúrù, ṣèbí Ọlọ́run lẹ́ ń bẹ̀ yìí.
Náà.
Látọjọ́ tẹ́ ti ń bẹ Ọlọ́run, tí Mùsùlùmí ti ń bẹ Ọlọ́run, tí Kírísítẹ̀nì ti ń bẹ Ọlọ́run, táwọn babaláwo kan sọ pé àwọn ń ṣètùtù fún Nàìjíríà, kí ni ò jẹ́ kádùrà wọn gbà nígbà tá a sọ pé àsìkò báyìí lọ́lọ́run sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí i? Àdúrà tó ti ń gbà, tó ń jíyàn gbé, wọ́n jí pásítọ̀ ń gbé, wọ́n ń jọba ń gbé kí Nàìjíríà rọrùn. Àdúrà tí gbogbo wọn ń gbé kalẹ̀, tí president máa sọ fún wọn, wọ́n lọ Mẹ́kà kan gbàdúrà fún Nàìjíríà ní church ní ọdún yìí ń sìn, wọn ní kán tún gbàdúrà. Kí ni ò jẹ́ kó rí yẹn ṣe?
Jábèsì inú Báíbù, daddy.
Ẹ́?
Àdúrà yí kádàrá Jábèsì inú Báíbù.
Jábèsì, àwọn ẹni ibi ni wọn. Ẹ mọ̀ pé ńgbà tó máa bí Jábèsì, àwọn ẹlẹ́mìí òkùnkùn ló tọ̀ṣe ẹ lọ yí kádàrá ẹ padà, òun náà tún ṣe ń bẹ̀.
Bàbá, lásán tá wá ẹni ẹ̀ ń bẹ Ọlọ́run kó má fi ìran Tinubu wọ̀nyí mọ́. Ṣé kò wá fi hàn mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò fi hàn yín mọ́?
Ẹ́, ó sì fi ń gbé wálẹ̀ kọ̀ọ̀kan.
Tọ́lọ́run fi hàn yín mọ́.
Èwo la fẹ́ ṣe àtúgbà kámú? So bó ṣe ni ó bá fẹ́ jẹ president, á sọ bá tí kò máa jẹ àsọ. Kò sí ẹnìkan nínú wọn, kì í ṣe bóyá side ẹnìkan, bóyá gbowó lọ́wọ́ ẹnìkan ẹ̀ là ń sọ pé kíní kan. So ẹni máa jẹ president, ẹ̀ ti jókòó, ẹ̀ kò ṣe wàhálà, ibi tó máa jókòó sí náà tó máa wá gbé.
Bóyá máa bọ̀.
Máa bọ̀ wá ṣe olórí, ó tán.
Ní tó kó oṣù 2 sà.
Ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀.
Yóò dàbí Ṣónẹ́kàn.
Ẹ tí a máa wọ̀rọ̀ bá da January, ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe máa rí.
Á dàbí Ṣónẹ́kàn nìyẹn. Á dàbí Ṣónẹ́kàn.
Tèmi tó jókòó síbẹ̀ ni. Tèmi ẹ̀wọ̀n ni Ọbásanjọ́ wà náà ti lọ gbé.
Ó jókòó sí Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run mọ̀ bó ṣe ń ṣàrà ẹ̀, ṣùgbọ́n sì àwọn òjíṣẹ́ Ọlọ́run mú eléyìí jẹ pé tàtíkù bá wọlé, Tinubu bá wọlé, tí Tinubu bá wọlé, Òbí á wọlé. Nǹkan tó ń fojú view nìyẹn.
Iye yóò jẹ náà ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, tọ́lọ́ Ọlọ́run ò fi ràn wọ́n bọ̀ títí wọn forecast ni bẹ́ẹ̀ ní Interpol tó ti yẹn sin forecast ní oníkàkú sì ń ṣe inú wọn pé báwo ni kò sí wọn bá dìbò ẹnìkan á wọlé, ṣùgbọ́n àwọn ọmọ ibi tí Ọlọ́run fi ju ẹ̀dá lọ tí ó ti yẹn sìn tí a dẹ̀ ti sọ ń gbà yẹn náà pé gbogbo Nàìjíríà àtàgbáyé pé kò ní nísinmi bó dìgbà tí Mẹsáyà yìí bá dé ní gbogbo àgbáyé á tún nísinmi. Àti sọ kì í ṣe Nàìjíríà nìkan o, kì í ṣe Nàìjíríà nìkan ní problem wà ń sìn ló ń wà. Gẹ́gẹ́ bá ti sọ tẹ́lẹ̀ pé gbogbo ẹ̀yà máa mì.
Joseph sí bàbá rẹ̀.
A ti sọ fún yín, a ti sọ yẹn, kò ní ìka tó máa tún repeat. Ọmọ ìgbà tá a ti ń bọ̀ ọ̀rọ̀ yìí bọ̀ láti 1992. So bó ṣe rí nìyẹn. Ìgbà yẹn láti sọ pé ìjọba Buhari àti gọ́ọ̀mẹ̀ntì ní gbogbo yín record ẹ̀ record ẹ̀ láwọn láàdì ìgbà tó wà ní Global Excellence, gbogbo kò sẹ́ni tí ò rí mẹ́rọ̀ gbogbo wọn pátá, kò sẹ́ni tí ò record ẹ̀. Kì í ṣe pé àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ríran.
Ó lè padà rí bẹ́ẹ̀.
Bó òun ló la ṣe ń bá lọ yìí. Kò sépè táwọn kan ṣe fún wa pé Buhari ò lè padà wá, òun ló wà ń bẹ̀ yẹn. Ìgbà yá wọn ló tún kú, a ní kò kú o. Ó dìgbà tó bá kú òun bẹ, àwọn pásítọ̀ tó ń tanra wọn, tó ń gbọ́ information, tó ń support pé Sudan ló wà ń bẹ̀, ó dìgbà tí ọba ti padà sí Katsina ẹ̀ wọ́n tó mọ̀ pé kì í ṣe Sudan ló wà ń bẹ̀, pé Buhari gidi ló wà ń bẹ̀.
Jubril of Pé kò ṣe
Jubril ẹ̀, Jubril of Sudan. Wọ́n dìgbà yẹn kan tó mọ̀. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀, mo ti sọ fún mi níjọba Buhari lẹ ti máa mọ àṣírí àwọn òjíṣẹ́ Ọlọ́run oríṣiríṣi information, ká gbọ́ formation Aso Rock, ká máa calculate náà fi ń gbà sọtẹ́lẹ̀ ẹ̀ jáde. Ẹ wá rí i pé gbogbo ẹ̀ á fail. Ẹ wá rí i pé àwọn tẹ́ ẹ gbẹ́kẹ̀lé pé àwọn á padà lẹ́yìn wọn. Bó ṣe rí nìyẹn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.